Your Kìṣí. Take your Kìṣí.
Gbajúmọ̀ ló lè ṣe é.
Àròtìmí, you want to zone your vote? Ah, lójú lé báyìí.
Normal level.
Kúrò ní YPP kó wá join PAP, the winning party.
Ẹ mọ́ ta ìbò yín. Sọ ti yẹ yín mọ̀. Ẹ vote fún mi kí gbogbo títì láyé tòrò kó di dáadáa. Ilé ẹ̀kọ́ àwọn ọmọ wa
Yóò di dáadáa.
Hospital ńkọ́?
Yóò di dáadáa.
Nìkan ló lè ṣe.
Wọ́n pè ní àyín.
As you dey collect am, make you dey vote.
Corruption ló pa ayé tòrò. Bẹ́ẹ̀ báyìí mú Jennifer wọlé, corruption will end.